Talakawan Najeriya da barayin Najeriya da sojojin Najeriya duk gaisuwa gare ku.
Duk muna buƙatar kuɗaɗe a taimaka mana, in ba haka za mu ƙara ta'addanci.
Faɗin wannan kun dai san sulhu ake yi.
PNDP, PNDP za ka je.
DSS.
Turanci kawai ya wuya.
ALF Yorùbá TV.
Bó ti rí nù lórílẹ̀‐èdè Nàìjíríà tá a bára wa lọ́jọ́ títì ní àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ibi tí ìṣẹ̀lẹ̀ náà tó gbé ti ń ṣẹlẹ̀ ṣáájú àkókò náà ńkọ́. Ẹ jáwọ́ àwọn kókó tí ń bẹ nínú ìròyìn wa fún ti àkókò yìí. Ìbẹ̀rùbojo lọ́kàn àwọn olùgbé ìpínlẹ̀ Benue pẹ̀lú báwọn agbébọn ṣe ṣe bẹ́ẹ̀ gba ilẹ̀ tá sì gboko mọ́ wọn lọ́wọ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tún ti tẹ afurasí ọ̀daràn èyí tó ń kó egbògi olóró líle fáwọn agbébọn ní ìpínlẹ̀ Kogi. Ẹ má dúró de iṣẹ́ ìyanu kankan mọ́ o, olùgbàlà tọ́lọ́run rán sí orílẹ̀-èdè Nàìjíríà láti gbà wá kalẹ̀ ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe o. Yahaya Bello ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Àwọn agbébọn náà ya wọ olú-iléeṣẹ́ ọlọ́pàá tí ń ṣe ti ìpínlẹ̀ Kaduna, wọ́n sì ṣekú pa ọlọ́pàá méjì ní ìpínlẹ̀ náà. Ìjà gbòòrò láàrin àwọn Fúlàní àti kọfìjìláńtẹ́ ní ìpínlẹ̀ Borno, wọ́n ṣe ara wọn ségesège nínú ọjà ńlá kan ní ìpínlẹ̀ náà. Ó ti tán fẹ́gbẹ́ òṣèlú APC báyìí, ẹgbẹ́ òṣèlú ADC ni yóò gbá wọn wọlé pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà. Arẹ́gbẹ́ṣọlá ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Lágbọ́n tí ìròyìn ti eré ìdárayá, ọ̀rọ̀ Regina Daniel ló ti di awuyewuye lórí ayélujára báyìí lẹ́yìn tí ó ṣe bẹ́ẹ̀ kéde pé òun ti kẹ́rù òun jáde kúrò nílé ọkọ rẹ̀. Ǹjẹ́ akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti ń ròyìn náà wá lájẹ́ òbalẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba lórí ìkànnì yìí. Àti gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa wípé ẹ kú àdúrótì, Lẹ́dùnmarè yóò máa jó nídùúró oníkùlùkù wa. Ìròyìn náà lẹ ti gbọ́ kókó rẹ̀ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ látẹnu àyànfẹ́ Elédùmarè. Ìbẹ̀rùbojo lọ́kàn àwọn olùgbé ìpínlẹ̀ Benue pẹ̀lú báwọn agbébọn ṣe ti bẹ́ẹ̀ gba ilẹ̀ gboko tán mọ́ wọn lọ́wọ́ báyìí tó fi máwọn Fúlàní darandaran ní ìpínlẹ̀ náà. Àwọn olùgbé agbègbè tó pè ní Diyom ní ìjọba ìbílẹ̀ Ukumu tí ń ṣe ìpínlẹ̀ Benue ó ní wọ́n ti fi gbé bọnu báyìí tó sì ti ń ké gbàjarè sí ìjọba ìpínlẹ̀ wọn àtijọba orílẹ̀-èdè Nàìjíríà tó fi máwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo wípé kán tètè wá ṣùgbà wọn látàrí bí àwọn oníṣẹ́ láabi agbébọn àtàwọn Fúlàní darandaran tó jà ṣekú pànìyàn tí wọ́n ti gba ilẹ̀ gboko mọ́ wọn ní ọwọ́ báyìí. Nínú àlàyé táwọn ọmọ ìlú ṣe, ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Tahile Umar tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ibẹ̀ ló ti sọ nímọ̀ wípé ṣẹ̀rá àwọn Fúlàní darandaran àtàwọn agbébọn yìí ó ní wọ́n ti fi agbègbè Dìyọ́mù yìí tó ti fi ṣe ibùba wọn nínú ètò ṣe wípé tá bá ti kẹ́fín páwọn ọmọ ogun ilẹ̀ yìí ń bọ̀ láti wá ṣe ìkọlù sí wọn náà máa mórí lé inú oko táwọn ti dá láti ọjọ́ tó ti pẹ́, tó sì máa ń ṣe bẹ́ẹ̀ fi ibẹ̀ ṣe ibùba wọn. Ó ní báwọn àgbẹ̀ bá wá ṣe bẹ́ẹ̀ lọ sí oko lásìkò ọ̀hún, níṣẹ́ náà ń ṣekú pa àwọn ènìyàn wọn, tá sì tún já àwọn ènìyàn míì tá ń jí wọn gbé. Ìbẹ̀rù bojo pé ká má bàa padà ṣe ìkọlù sí àwọn ni kò jẹ́ káwọn náà lè ṣe ìkọlù sí wọn títí di àkókò tí a fi ń kó ìròyìn yìí jọ. Bẹ́ẹ̀ náà tún ṣe ní àlẹ́ wípé lásìkò tá a wà yìí níṣẹ́ náà ti gbé owó tabua tó jẹ́ owó orí fún àwọn ènìyàn tó bá fẹ́ máa ná ọjà ní gbogbo ọjọ́ ọjà ní ìpínlẹ̀ Benue ọ̀hún. Aláwọn ké sí ìjọba o kán tètè ṣùgbọ́n àwọn torí wípé ọ̀pọ̀lọpọ̀ oko làwọn ti pa tì, tèrè oko àwọn sì ti ń bàjẹ́, bẹ́ẹ̀ làwọn onílé náà ti fi lé wọn sílẹ̀ látàrí ìbẹ̀rùbojo inú fu àyàfu táwọn ènìyàn náà ti ń gbé. Èyí ló jẹ́ ká ṣe bẹ́ẹ̀ sálábàápàdé fọ́nrán èyí tẹ́ ń wò lójúmọ́ mọ́wòrán yìí níbi táwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ní àfàǹdà tá sì ti ń ṣe ìkásílẹ̀ fọ́nrán ara wọn lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àwọn ti gbàjọba o, kò sì sí ntẹ́nikẹ́ni tó lè ṣe sí i. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ti tẹ afurasí ọ̀daràn tó ń kó egbògi olóró líle fáwọn agbébọn ní ìpínlẹ̀ Kogi báyìí. Afurasí ọ̀daràn tó pe orúkọ rẹ̀ ní Owólàjà Fẹ́mi ó ní ọwọ́ ti tẹ̀ báyìí ní agbègbè Odò Ẹ̀rí ní ìwọ̀ oòrùn Yàgbà tí ń ṣe ìpínlẹ̀ Kogi lásìkò táwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ fìjìláńtẹ́ tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣe pàtírò káàkiri agbègbè náà. Ó ní wọ́n kẹfìn arákùnrin ọ̀hún àtàwọn méjì mìíràn nínú ìtàn ni ní kété táwọn méjì ọ̀hún tán fojú bá wọn báyìí náà ti ná pápá bọ́ra tó sì ti sáwọ inú gbó lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Báyìí ni ọwọ́ sì ba Olówólájà Fẹ́mi ìtàsí ní àlàyé wípé ó jẹ́ olórí, ó jẹ́ alága fún àwọn ọlọ́kadà ní ẹ̀ka ti Èjìbà tí ń bẹ ní agbègbè Ẹ̀gbẹ́ ní ìpínlẹ̀ Kogi ọ̀hún. Nígbà tí ọwọ́ bá ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wípé òun ti jí gírí nínú ká máa kó egbògi olóró líle fáwọn agbébọn tán fi inú gbó ṣe ibùba wọn ní pàtàkì jùlọ ní Ẹ̀gbẹ́ yìí. Bẹ́ẹ̀ náà ló sì ṣe ní àlàyé wípé owó tabua ₦600,000 tán bá ní ọwọ́ rẹ̀, ó ní àwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún ó ní wọ́n fún un lórí iṣẹ́ tó ń jẹ́ fún wọn. Àwọn méjì tí wọ́n na pápá bora yìí, ó ní wọ́n gbé egbògi olóró tó kúnnú páálí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n gbé jápa nínú ìtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó sì láwọn ò sinmi, bẹ́ẹ̀ làwọn ò tẹ̀tì láti máa tọpinpin wọn títí tí ọwọ́ fi bà wọ́n ní ìpínlẹ̀ Kogi náà. Ìpínlẹ̀ Kogi náà ni mo sì wà, ṣùgbọ́n náà tí mo bá bọ̀bẹ̀ òun ni ó ṣe bẹ́ẹ̀ tó yàtọ̀ lágbọn òṣèlú lélẹ́yìí. Ẹ má dúró de iṣẹ́ ìyanu kankan mọ́, olùgbàlà tọ́lọ́run láti gba orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ òun làárẹ̀ Bọ́lá Ahmed Tinubu ń ṣe. Yahaya Bello ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kogi Yahaya Bello ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣe ìpolongo fún gómìnà ìpínlẹ̀ Kogi fún sáà ẹlẹ́ẹ̀kejì Usman Ododo àti àtìlẹ́yìn pẹ̀lú akitiyan láti ràgàbo ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú kó lè jáwé olúborí fún sáà ẹlẹ́ẹ̀kejì ní inú ètò ìdìbò ọdún 2027. Ó ní wọ́n ti ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ibẹ̀ ni Yahaya Bello ló ti sọ dímọ̀ wípé ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà ojú tó mọ́ wa lẹ́nìí orí wa mọ̀ ti sọ de, torí wípé olùgbàlà kan ṣoṣo tẹ́lẹ̀dùmarè tó rán sí wa ní orílẹ̀‐èdè Nàìjíríà láti tún orílẹ̀‐èdè yìí láti tuntun kó sì sún sọ bí ẹni sọgbà, ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe. Ó ní ẹ̀yin náà já tibi lẹ́bẹ̀ káfí mọ́ọ̀lẹ̀ jẹ́ kẹ́ kíyèsí ògùn láti bí ìṣáná. Ó ní gbogbo ìgbésẹ̀ táàrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń gbé yìí látìgbà tó ti ṣe bẹ́ẹ̀ gun orí àléfà nípa yíyọwọ́ ìrànwọ́ epo èyí tí kò sì sí ìjọba tó ṣerú ẹ̀ rí, ó ló ti mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà o. Kódà ètò tó gbé kalẹ̀ nípa ẹ̀yáwó fáwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gíga ó ti ń sèso rere báyìí. Bẹ́ẹ̀ náà ló tún ṣe ní àlàyé wípé kò sínú fu àyàfu nínú owó dọ́là tó owó náírà ti Nàìjíríà mọ́, gbogbo ẹ̀ ló ti ń lọ bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Ó ní mélòó mélòó làwa fẹ́ kà nínú eyín Adépèlé, àfi káyà ràgàbo ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá di sáà ètò èkejì rẹ̀ ní ọdún 2027. Àwọn agbébọn náà ya wọ olúléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna, wọ́n sì ṣekú pa ọlọ́pàá méjì tó ń bẹ lẹ́nu iṣẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Zonkwa, ìjọba ìbílẹ̀ Zango Kataf ní ìpínlẹ̀ Kaduna, ó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tí a lò sẹ́yìn yìí ní nǹkan dédé aago 9 alẹ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ yìí láti ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna, Mansur Hassan. Ó sọ nímọ̀ wípé àwọn agbébọn ọ̀hún ó ní wọ́n wá ní èròǹgbà pé wọ́n fẹ́ gba àwọn ènìyàn wọn èyí tí àwọn agbófinró tì mọ́ àtìmọ́lé, wọ́n fẹ́ gbà wọ́n kalẹ̀. Báyìí ni wọ́n ṣe ṣínà ìbọn bolẹ̀ bá àwọn ọlọ́pàá méjì tán bẹ ní ẹnu iṣẹ́ lásìkò náà, níbi tán ti dárúkọ ọlọ́pàá Monday Madaki àti Inspector Bin Magaji, tí wọ́n ṣe ní àlàyé pé wọ́n fi ara gba ọta ìbọn, wọ́n sì gbé wọn dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Ṣùgbọ́n nígbà tí wọ́n fi dé ilé ìwòsàn, níṣe ni dókítà tó ń bẹ lẹ́nu iṣẹ́ ló ti kéde wọn wípé eléru ti sungi, aṣọ òsì gbọ́mọ yẹ mọ́, ọmọ yẹ wọ́n ti ṣe bẹ́ẹ̀ ní ihò wọ́jà. Àṣàánú tẹ̀síwájú nínú àlàyé wípé a dúpẹ́ wípé wọn kò tiẹ̀ rí ẹlòmíín ṣe ní ọ̀sẹ̀ àfàwọn méjì yìí. Bẹ́ẹ̀ ni wọn ò rí ohun ìjólóró kankan, wọn ò rí kó, wọn ò sì rí àwọn ènìyàn táwà látìmọ́lé kankan, wọn ò rí wọn kó lọ. Nílẹ̀ tí ó ṣe wípé ní kété tí àwọn agbófinró tó kù àtàwọn ọmọ ogun lẹ̀ yìí tágbọ́ròyìn náà tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ wá dáná ìjà yáwọn ènìyàn náà, ó làwọn náà bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ tí wọ́n sì sá lọ. Ó ránṣẹ́ ìbánikẹ́dùn sí ẹbí, ará àti ojúlùmọ̀ àwọn ọlọ́pàá méjì èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ fẹ̀mí wọn lélẹ̀ lẹ́nu iṣẹ́ ọba tó ń ṣe. Ìjà gbòòrò láàrin àwọn Fúlàní àti ikọ̀ fìjìláńtẹ́ ní ìpínlẹ̀ Borno ni wọ́n ṣe ara wọn ní ìṣekúṣe nínú ọjà ńlá kan ní ìpínlẹ̀ ọ̀hún.
Nínú ọjà ńlá kan tó jẹ́ ti ọjà màálù tó ń bẹ ní agbègbè tó pè ní Gubio ní ìjọba ìbílẹ̀ Gubio tí ń ṣe ìpínlẹ̀ Borno, ó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ wípé láàrin ikọ̀ àwọn fìjìláńtẹ́ àti àwọn Fúlàní tó ń da màálù tó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti búrẹ́kẹ́ níbi tí wọ́n ti dárúkọ fìjìláńtẹ́ kan, Muhammadu Nasiru, ẹni ọdún 23, àti Monduga Modu, ẹni ọdún 23 bákan náà, tó fi mọ́ Kadar Awana, ẹni ọdún 22, àti Fúlàní kan, Abdullahi Salisu, ẹni ọdún 22, pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ tó jẹ́ Fúlàní. Ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ ikọ̀ fìjìláńtẹ́ látàrí èdè àìyedè kan ìtàn ni ó bẹ́ sílẹ̀ láàrin wọn. Tán ní ikọ̀ fìjìláńtẹ́ ọ̀hún wọ́n ń pè wọ́n ṣàkíyèsí wípé bá a ti ń ṣe ní ẹ má ṣe báyìí mọ́. Ètí wọn ni ó gba ọ̀nà òdì lára àwọn Fúlàní ọ̀hún tó ń kálukú sì yọ ọkọ̀, àdá tó fi mọ́ àwọn ohun ìjà olóró míì tán yọ jáde síra wọn ní inú ọjà ọ̀hún. Lásìkò tí wàhálà náà bẹ́ sílẹ̀ ni wọ́n ṣekú pa ọlọ́jà kan ètí wọ́n porúkọ rẹ̀ ní Muhammadu Garba ní inú ọjà náà. Bákan náà ni wọ́n sọ ọdún mọ̀ wípé àwọn ikọ̀ fìjìláńtì ọ̀hún náà fi ara gba ọgbẹ́ látàrí bá ṣe ṣára wọn ní ìṣàkúṣà. Ẹni tó wá jẹ́ Fúlàní tó dá wàhálà ọ̀hún lẹ̀, Abdullahi Salisu, ló náà fi ara gba ọgbẹ́ ní àtàrí rẹ̀ lẹ́yìn tí wọ́n ní wọ́n ṣá ní àdá ní agbárí. Gbogbo wọn báyìí náà gbé lọ sí ilé ìwòsàn. Nígbà tí ọ̀rọ̀ náà tó di pé kò fẹ́ bójúmu mọ́, ó ní kọ́ ọmọogun lè yí Operation Hadin Kai náà wá dá sí ọ̀rọ̀ náà tán sì pẹ̀tù sí àwọ̀ náà. Àwọn ènìyàn náà bẹ ní ilé ìwòsàn lọ́wọ́lọ́wọ́ báyìí lásìkò tá a fi ń kórè yín jọ lẹ́ni tí wọ́n ní wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́. Lágbọn òṣèlú, ẹja tó yẹ̀ wò díẹ̀ náà. Ó ti tán fẹ́gbẹ́ òṣèlú APC báyìí o. Ẹgbẹ́ òṣèlú ADC ni yóò sì gbá wọn wọlé pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Arẹ́gbẹ́ṣọlá ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó sì tún ti jẹ́ mínísítà tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ abẹ́lé ní orílẹ̀-èdè Nàìjíríà, Rauf Arẹ́gbẹ́ṣọlá, wọn ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí ní Ìlọrin tí ṣolúlu ìpínlẹ̀ Kwara lánàá òde yìí lásìkò tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ sẹkítẹ́rìàtì ẹgbẹ́ òṣèlú ADC ọ̀hún ti ìpínlẹ̀ Kwara. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé lásìkò tá a wà yìí, ẹgbẹ́ òṣèlú APC wọn ò rọ́wọ́ mú mọ́ torí wípé gbogbo ìṣèjọba wọn àti àwọn àlàkalẹ̀ ètò ló ti ń pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rárá. Àwọn náà sì mú ìṣẹ́ àti ìyàn tó fi mébi ọ̀pàgbàfọ́ mẹ́kẹ́ wá sí orílẹ̀-èdè Nàìjíríà, ètò àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n ń yí nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní ẹgbẹ́ òṣèlú APC wọ́n ń dúnkokò máwọn ènìyàn tó bá jẹ́ ẹgbẹ́ alátakò, òun ló fà á wò tọ́pọ̀lọpọ̀ àwọn gómìnà tó fi ń darapọ̀ mọ́ wọn sí inú ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún. Ó ní ká má parọ́, ká má tanra wa jẹ, ẹgbẹ́ òṣèlú APC ó ti kú, wọ́n sì ti di ẹdun arinlẹ̀ ìtẹ́gbẹ́ òṣèlú ADC tí ó ṣe bẹ́ẹ̀ gbá wọn dànù tí wọ́n sì jáwé olúborí nínú gbogbo ètò ìdìbò tó bá ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́wọ́ bọ́tìnì wa ó ní fọ́nrán rẹ̀ lọ́wọ́ èyí tá a ṣe àfihàn rẹ̀ báyìí.
Wọ́n lọ́wọ́ máa jẹ́ káyé jẹun. Kí ló sọ fún wa? Wọ́n lọ́wọ́ máa jẹ́ kí ayé ṣe kí ni ó dẹrùn.
Kí mẹ̀kúnnù mi. Lẹ́nu pọ́bìrì.
Orí bí mi. Orí mú mi. Kí ọkọ̀ nǹkan rí yọ̀tọ̀ ní ẹgbẹ́ ẹ̀kọ́ ni. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí sí àbí? Mi ò gbọ́. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé bẹ́ẹ̀ ni
Ẹ̀wọ̀n bá ṣe bèbí máa wá. Ẹ̀wọ̀n àwọn wèrè ẹ̀wọ̀n bá ṣe bèbí máa wá. APC ò dá ẹgbẹ́ wọn náà ò dá. Ẹ̀wọ̀n àwọn wèrè ẹ̀wọ̀n bá ṣe bèbí máa wá. Ẹ̀wọ̀n àwọn wèrè ẹ̀wọ̀n bá ṣe bèbí máa wá. Ẹ̀wọ̀n àwọn wèrè ẹ̀wọ̀n bá ṣe bèbí máa wá. APC ò dá ẹgbẹ́ wọn náà ò dá.
Ẹ tún káàbọ̀ padà. Ìròyìn náà ó ń tẹ̀síwájú lágbọ́n tẹ́rẹ́ ìdárayá ti ọ̀rọ̀ àwọn òṣèré òun náà láfiṣẹ́nu wa ní dédé síbí báyìí. Ọ̀rọ̀ Regina Daniel ló ti di awuyewuye sílẹ̀ ní orí ayélujára látàrí bí ó ṣe ṣe bẹ́ẹ̀ pariwo wípé òun ti kó jáde ní ilé ọkọ rẹ̀ Ned Nwoko. Lálẹ́ àná òde yìí òun náà ní fọ́nrán náà tó jáde tó sì ti ń da orí ayélujára láàmú láti àná òde yìí tí ń ṣe ọjọ́ 18 nínú oṣù kẹwàá ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọdún mọ̀ wípé Regina Daniel, gbajúgbajà òṣèré Ó ní ó ti ṣe bẹ́ẹ̀ kéde wípé òun ò ní ìfọ̀kànbalẹ̀ ní ilé ẹni tó jẹ́ Sẹ́nitọ̀ Ned Nwoko, èyí tí ó jẹ́ ìyàwó kẹfà fún nínú ilé ọ̀hún. Ìgbájú ìgbámú tí kẹ́ríkẹ́rí tó ń bá ròde ló ń bá pàdé ní gbogbo gbà torí kò sí ìfọ̀kànbalẹ̀. Ẹ rántí wípé Regina Daniel òun ló ṣe ìyàwó pẹ̀lú Ned Nwoko lọ́dún 2019, èyí tó ṣe dédé ìyàwó ẹlẹ́ẹ̀kẹfà nínú ilé ẹni tó jẹ́ olóṣèlú ọ̀hún. Lálẹ́ àná òde yìí tí fọ́nrán ọ̀hún jáde, òun làwọn ọmọlédè Nàìjíríà ti ń sọ oríṣiríṣi nípa rẹ̀. Nínú àyíká rí àwọn tó gbà nímọ̀ràn pé kó máa forí tì ó, torí wípé títa ríro báyìí òun là ń kọlà, kò sì síbi tí ìṣe ò sí. Bẹ́ẹ̀ náà lára àwọn tí wọ́n sọ di mímọ̀ wípé òkèlè gbígbẹ mọ̀ lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí tó ní àlàáfíà nínú, ó mọ̀ sàn ju èyí tó ṣe bẹ́ẹ̀ tó tóbi bọ̀rọ̀kọ̀tọ̀ ṣùgbọ́n tó kún fún ìnira. Ọlọ́wọ́ dán wa náà bó bá wa ṣe bẹ́ẹ̀ ṣàfihàn fọ́nrán tiẹ̀ náà táfi mọ̀ ṣẹnu wà ní dédé síbi wípé ó dàbọ̀ fún ti àkókò yìí.
Now go inside. Calm down. If anything happens to my sister in this house, in this house. Okay. In Ned Nwoko's house.
No.
In Ned Nwoko's house, I am nothing. But in my house, I am a queen.
No, you're still as valuable. Mom, look at me. Look at me, Mom.
Baby, Once again, I cannot stand the violence.
Mom.
It's too much. It's too much.
No, don't Water. Don't give water now. Don't give water. Just relax.
ALF Yorùbá TV.